Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Don't see their comments, that's why. Do you understand? You don't see their comments. Since that Toyin issue, she came out. God have given her unresponsive, unrest life. Word mother caused her that time. Ayé ẹ̀ ti bàjẹ́ ni. Ọláyé báyìí, she said she was fighting Toyin because of comments. Ah! Àìlọ́ọ̀ máa jẹ́ kó dáa fún yín o. Nígbà tí mo bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó yẹ ṣe àwọn show yẹn fún Tóyìn, ó lọ kó gbogbo comment wa ni. Comment náà ló kó fèmí náà. Ṣó ti yé yín sí? Comment ni. Because èmi ń tèmi, èmi ò rí meaning sí gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo comment èmi ò rí meaning sí. Ṣùgbọ́n òun máa ń rí meaning sí gbogbo nǹkan. Ṣé ẹ mọ̀ pé tíyàn bá wà láyé, ṣé pé gbogbo nǹkan ló máa ní, ló máa rí meaning sí? Ò ní pẹ́ láyé o. I'm telling you, you need to be calm. Tó bá ń rí meaning sí gbogbo nǹkan nílé ayé yìí, báwo ló ṣe fẹ́ kó jọ? Wà wá ní pé àwọn ọmọọṣẹ́ wọn lọ ń bá Ìyábọ̀ ṣiṣẹ́ nígbà tí wọn bá ní lọ síwájú, tí wọn ṣoríire. Ó máa dúró èpè tó máa ń ṣẹ́ nínú ṣọ́ọ̀bù ẹ̀yẹn. Ó máa dúró èpè tó máa ń ṣẹ́ nínú ṣọ́ọ̀bù yẹn. Èpè tó máa ń ṣẹ́ nínú ibi tó pè pé ajé níbẹ̀ yẹn. Èpè tó máa ń ṣẹ́ ńbẹ̀, kò sẹ́ni tó lè ṣoríire tó bá wọnú bẹ̀. Kò sẹ́ni tó bá wọnú ṣọ́ọ̀bù yẹn tó lè ṣoríire. Kí customer gan wá, customer yẹn ò lè ṣoríire. Ó yẹ kán mú customer yẹn lọ sínú odò tó ń ṣàn, kán lọ forí ẹ̀ ní. Aṣọ tó ń tà, wàá gbé sẹ́gbẹ́ báyìí, wàá máa ṣépèlé ẹni tó bá wọ aṣọ yẹn kò lè ṣoríire. Ẹni tó bá wọ̀ àti ṣoríire ẹ̀, ó kù sọ̀wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tó bá ní aṣọ, yẹ kán da gbogbo aṣọ ẹ̀yìn kán dà síta ni, torí ìfàsẹ́yìn. Wọ́n máa notice pé àwọn nífàsẹ́yìn ni. Ó yẹ kán gbogbo ẹni tó bá ra nǹkan lọ́wọ́ èyẹ kó dà síta ni, kó dànù, kó lọ dànù, kó má kí èyí tóun fi rà lọ́wọ́ ẹ̀. Tajà without èpè. Àtijọ́ tó ti ń ṣépè fún P&P, oríjọ́ kan tó ṣe ṣó kò ṣépè fún ẹ rí, kò ṣe ṣó láti ṣépè fún ẹ. Ọ̀rẹ́ mi sọ fún mi pé òun gbádùn P&P gan, òun ò lè wéètì láti jẹ́ kó bọ́ síta, pé ìwọ ló jẹ́ kóun máa wo P&P, pé bọ̀bọ́ yẹn kò kí ń ṣépè. Ó lè wo ṣó ẹ̀ kó sọ pé tó bá máa ṣépè, sọ pé ìkà ni ẹ́, aláìdá ni ẹ́. Ọ̀rọ̀ tó máa ń sọ nìyẹn. Mo ní ìwọ ti wo P&P dànù nìyẹn o. Ó ní òun ò lè wait kó máa bọ́ síta, òun ò lè stand the Lizzy for 2 minutes. Bí tí ayé ẹ̀ bàjẹ́ dé, àwọn èèyàn lè stand there. You need to change, I'm telling you. Yìí tó ń sọ fún Adébímpé lánàá, kó má jà fún ẹ, ó fẹ́ kẹ́ni kankan, because ó mọ̀ pé ọ̀ràn ló ń dá sí ẹ lọ́rùn, ọ̀ràn ló ń dá sí ẹ lọ́rùn. Ó bí Adébímpé ràn ẹ́ lọ́wọ́ ni láti máa bú mọ́mí ọba ńlá, ó ń dákun fún ayé ẹ ni. Ṣadébímpé wà ní Nàìjà ni tó fẹ́ lọ mú mọ́mí ọba ńlá dání. Mọ́mí ọba ńlá ti sọ pé ìjọ táwọn bá rí ẹ, ìjọ yẹn ló máa gbà. Ṣé mọ́mí ọba ńlá sọ pé àwọn máa já gold ẹ ni? Ṣé wọ́n ní gold ni? Ó ní gold náà. AliExpress ló ń gbé sọ́run. Onídó gold téèyàn máa já ni. Alákìísà, alákìísà omíyalé, omíyalé alákìísà aláyébàjẹ́ tó ń bú mọ́mí ọba ńlá. Mọ́mí ọba ńlá sì dájú alákìísà lọ, tó sì yẹ pẹ̀lú ₦10,000 àkàrà. Gbogbo ọdún tó lò nílùú òyìnbó, gbogbo ọdún tó lò nílùú òyìnbó, ó padà sí yẹ pẹ̀lú àǹkárá ni. Ọ̀tọ̀ lẹni tó fún lómi, ọ̀tọ̀ lẹni tó fún ní ráìsì, ọ̀tọ̀ lẹni tó fún ní mẹ́ẹ̀. Wọ́n gba sàrà lórí ayé ẹ̀ ni. Wọ́n gbé gba sàrà nígbà tí ìyá omi yalé kú, gbà tí ìyá ẹ̀ kú, wọ́n gbé gba sàrà lé ẹ lórí ni. O ò lè dá sí ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ló ń wá kán fún ẹ lówó káàkiri. Ìwọ ló ṣì, ìwọ ló fẹ́ mú ọmọ ọba ńlá. Mọ́mí ọba ńlá is a billionaire, billionaire, silent billionaire tí ó jẹ́ káyé, tí ò ní gbéraga. Òun ni ìyá yẹn. Ọmọ yẹn tí èèyàn máa fi ń ṣe jíńjà ni. Ó máa dúró owó tí èèyàn máa fi ń ṣe jíńjà.
Òye ìyá ẹ̀. Ọmọ ìdí owó tá a máa fi ń ṣe ginger, ginger máa wọlé lé ni wọ́n máa gbé wá fún mi. Ó máa dún owó tá a máa fi ń ṣe ginger. Ó máa dún owó tá a máa fi ń ṣe business ẹ̀. Tí bá ṣe show, tí bá fi ibi tí ginger wọn yìí, owó lójú kò kalẹ̀ yẹn. Billions of a millions of a millions of pounds. Òun lójú kò sílẹ̀ lẹ̀. Òye ìyá ẹ̀. Just ordinary 10 ginger. 10 ginger lásán, that is 250. £250 nìyẹn. 20 ẹ̀, ó jẹ́ £500. Òye ẹ̀. 500 pound per carton. Kò wá wo how many carton tó wà lórí storage, tó wà nínú storage mi. Kò wá how many carton. Ó mọ how many carton tó wà mẹ́. 30 carton míì tún ń bọ̀ lálẹ́ yìí. Kò tiẹ̀ ń ṣalẹ́ yìí. Wọ́n máa gbé wá ní ọ̀sán, 3 o'clock wọ́n máa gbé wá. 30 carton míì. 500 pound per carton. 30 carton ló ń bọ̀ lẹ́nu. Òfò ló máa ṣe òfò. Ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé bàjẹ́. Àta jíńjà nìkan o. Eyín sìn. Àta jíńjà nìkan o. Pọ̀mọ́ náà máa bẹ̀rẹ̀ sí ní wọlé. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin olòṣì èèyàn, ẹ̀yin olófo, ẹ̀yin tó yẹ pé ìgbésí ayé yín alábọ̀dó ni yín. Ẹ ṣe business rí, sọ ẹ lè mọ̀ nípa business. Ẹ̀yin olòṣì tí Rosula fún yín lówó nígbà tó tọrọ owó lọ́wọ́ títí lọ́wọ́ Rosula títí tí nígbà tó fẹ́ sìn yẹ tí Rosula fún ẹ, ó máa wá bá ti Rosula jẹ́ lórí social media ni. Nọ́ọ̀sì pínrín, nọ́ọ̀sì alábẹ́ẹ́lé, ó wá bá ti Rosula jẹ́ lórí social media ni. Ó bá tiẹ̀ jẹ́ pátápátá ni. Ó bà ìgbésí ayé Rosula jẹ́ ni nítorí kò fún ẹ lówó. Because ó fẹ́ kí Rosula fún ẹ lówó, kò fún ẹ. Àṣẹ nọ́ọ̀sì olórí burúkú tó ń ṣe kò gbè yá ẹ. Àṣé òun bá wọn lọ ṣọmọ ọ̀dọ̀ nílé nọ́ọ̀sì ni, òun ṣe nọ́ọ̀sì gangan. Because àwọn tá a mọ̀ ní nọ́ọ̀sì gangan, irú mọ́mí ẹlí yẹn kò lè tọrọ owó jẹun. Orí ìgbà tó lọ ṣòye, orí ìgbà tí mọ́mí ẹlí lọ ṣòye, nọ́ọ̀sì ni, kò tọrọ owó, ó gbé tán ni, kò yé ìyá ẹ̀. Ó gbé tán ni, kò tọrọ jẹ, kò sọ pé kán wá dá kélé fún òun lómi, kélé fún òun lómi. Nọ́ọ̀sì títí ẹ̀ kò kí ń wọṣọ dọ̀tí, kò ń wọṣọ bẹ́ńdánsẹ̀ lẹ́tì, kò ń wọnú charity lọ raṣọ bó ṣe máa ń raṣọ nínú charity. Nọ́ọ̀sì tiẹ̀ ni mo wí pé tó ń wà kísà láṣọ. Nọ́ọ̀sì tiẹ̀ ni mo wí pé I never shop. Nọ́ọ̀sì tiẹ̀ ni mo wí pé o sọ pé oní mọ́gẹ́jì ó ń wà kísà láṣọ. O ò wọ mọ́tò, o ò wa mọ́tò ìgbàlódé, olórí ibú. Olórí ibú. Olòṣì atọrọ jẹ. Olóṣì. Nọ́ọ̀sì tiẹ̀ ni mo wí pé ẹni tó sì síkì tí ò ti bẹ̀rẹ̀ business, ó tún gbowó lọ́wọ́ ẹ̀. Ó ń gbowó mọ́tò lọ́wọ́ ẹ̀. Ẹni tí ò pè ẹ́, mi ò kò gbìn ìpèwé pè ẹ́ o. Nítorí ká ó ṣàfẹ́ mọ, ó fẹ́ gbé ìtàn yẹn. Bóyá ọmọ yẹn ti ṣẹ̀ ẹ́, bóyá ọmọ tó ṣàmìyàn ó ti ṣẹ̀ níbì kan. Torí táyé bá yí ẹ rí, wọ́n á sọ pé ṣé ìwọ ló pe mọ̀mí ọba, ìwọ ló pe omi ìyálé ni. Mi ò pè ẹ́. Àìmọye àwọn èèyàn tó wà ní kóòtù yẹn, àìmọye tó ń lọ látọ̀dọ̀ mi. Sórí anybody tó wá ṣe show lórí social media? Nobody. Àìmọye. Àìmọye. Olófo, olóṣì, aláyé bàjẹ́. Mi máa single-handedly lé ẹ jáde ní ti yí ẹ yìí. Èmi máa single-handedly lé ẹ jáde. Wàá rí bí wò ṣe wá. Orí anybody tó wá sọ̀rọ̀ lórí Facebook? Nobody tó wá sọ̀rọ̀ lórí Facebook. Because carry me yẹn ló fẹ́ ṣe lórí Facebook. Ó fẹ́ gbé wá sórí social media ní. Olóṣì aláyé bàjẹ́. Wàá rò bí wọ́n ń súnmọ́ ẹ láti ràn ẹ́ lọ́wọ́, wọ́n ń gbé ọ̀tá fún ẹ ni. Wọ́n ń mú ọ̀tá fún ẹ, wọ́n ń fún ẹ lọ́tà mọ́ta, ọ̀tá mọ́ta, ọ̀tá mọ́ta. Àwọn tó yẹ kí wọ́n ti gbọ́ ọ̀tá dání already, wọ́n ti mọ̀ pé yes, ọ̀tá àwọn làwọn people yìí o. Wọ́n wá gbà, wọ́n wá fà wọ́n náà mọ́ra. Àwọn ọ̀tá wọn yẹn tán ti hate wọn, wọ́n á máa hate ẹ lọ, wọ́n á máa hate ẹ lọ. Járe ẹ gbà. Járe ẹ gbà, já wo 2025 lélẹ̀. Loyal to yourself, not anybody, not any banger. I love nobody on social media. Nobody.
I love myself. Myself come first. Járe gbà. Leave them. Because orí burúkú tó máa ma ṣe títí láíláí nìyẹn. Dòrò ó ní tìtọ́mọ̀ láti ṣe náà ní ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ yìí nìkan lọ́mọ ṣe. Wọn mọ̀ ju ọ̀tẹ̀ lọ. Fi wọ́n sílẹ̀ nínú ọ̀tẹ̀ wọn. Inú ọ̀tẹ̀ yẹn lọ́ máa kú sí. Inú ibẹ̀ lọ́ rà sí, inú ibẹ̀ lọ́ sùn sí. The only thing tó ń ṣe ni pé jealousy. They are full of jealousy. Because you cannot mingle with their crap. Crap! Òun ni kò ṣe. Wọn ò ní nǹkan kan. They only come on social media blogs. When you talk, wọ́n sọ pé wọ́n ló ń bá wí. Àwọn ló ń bá wí. Without mentioning their name. Because they know that they are brags. Mi mọ kó ṣe show kó máa sọ pé you are updating for them. Move yourself away from them. Somebody that you don't even have, oh, bájà ò ṣe kankan. When you talk, wọ́n sọ pé òun bá wọn ṣe ni. Your enemy must be their enemy. Move away from them. I have no enemy. I have no enemy. Kò yé. I have no enemy. Mi ní enemy kankan. Mi lọ́tà bí mo ṣe wà yìí. Mi lẹ́ni tí mo hate. Let me distance away my life from you. When my life was with you, what did I gain? Nothing. Me gain anything. I gain nothing. I love my life like this. I have no enemy. Everybody can come into my life. Mi ò lọ́tà. Well, I love everybody the way I love myself. That is what the Bible said. I have no enemy. Mi bá anybody jà. Kórí burúkú lọ, kó sì lọ. Ẹ kórí burúkú lọ olòṣì yín. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́ aláyé run. Mi mọ̀ nǹkan tó wà nínú ayé yín tí ò ní tán. Ẹ̀yin olòṣì olófo. Tẹ́ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ báyìí fẹ́ fi gbogbo nǹkan lè máa fi ń ṣe scores. Gbogbo nǹkan lè máa fi ń ṣe scores. Inú yín máa ń dùn ní táyé àwọn èèyàn bá ti bàjẹ́. Inú yín máa dùn ní. Inú yín máa dùn ní káyé wọn bá ti bàjẹ́. Ẹ̀yin aláyé bàjẹ́. Ẹ̀yin olóṣì olórí burúkú awálé ayé má ṣe rere. Not that they like you. Tí ayé àwọn èèyàn bá ti ń bàjẹ́ inú wọn máa ń dùn ní. That is their own happiness. Tí ẹ ló ṣe máa nítorí ẹni kò ṣe jẹ́ kó máa sọ pé ó lọ́ta, ó lọ́ta. Wọ́n kàn máa inherit ọ̀tá àwọn lọ́ta ni. Con single-handedly live yourself. Free your life. You have no enemy. You are somebody that you are not like them. They can sleep with sorrow. They sleep inside sorrow. They wake up inside sorrow. And but you, you don't like it. You don't like to sleep like that. So why tó ṣe máa lọ́tà? Ẹ sọ mo ṣe ń sọ ní ṣe ń sọ, move closer to me at your own risk. Ó ti yé ìyá ẹ̀. Enough is enough. Lóyà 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 olórí burúkú yín, lóyà tí ò kọ́lé fún yín, lóyà tí ò ra mọ́tò fún yín, lóyà tí ò raṣọ tuntun sí yín lọ́rùn. Move closer to me at your own risk. Don't move closer to me. Let it be on social media. I don't have friends. But yé yín sìn. I know them tí bá rí wọn. The two friends I have, they are not Nigerians. The two friends I have, they are not Nigerians. Ọmọ mi dẹ̀ ló jẹ́ kí n mọ̀ wọ́n. Tó ti yé sìn. Ọmọ mi ló jẹ́ kí n mọ̀ wọ́n. Do you understand? They are not Nigerians. Ní last week Sunday, èmi, ọmọ mi, àwọn ọ̀rẹ́ ọmọ mi méjì, gbogbo ala lọ sí kí lórúkọ kìíní yẹn ní last week Sunday, la lọ sí cinema. Èmi ò mọ nǹkan tó ń wò because kò kàn mí. Èmi kàn ń tẹ fóònù tèmi lọ ń tèmi. Kò kàn mí. Ó ti yé yín, mo ò lọ́rẹ̀ẹ́, mo ò lẹ́nímì. Ẹ̀yin lẹ kún fún enemy. 2025 dé, you enter this 2025 pẹ̀lú pé you have enemy. I have no enemy. Nobody offended me. Kò sẹ́ni tó ṣẹ̀ mí bí mo ṣe wà yìí. The only thing tó wà lọ́pọlọ mi, mo fẹ́ lọ sí jollof rice. Kí n dẹ̀ ṣe gbogbo ọ̀dọ̀ àwọn customer mi, that's it. Kí n dẹ̀ tó bá ti di 3:30, wọ́n máa gbé kí ló wúkọ̀ ẹ̀wà 3 o'clock lọ́ máa gbé. Kan tó dọ́dọ̀ wá wọn tó 3:30.
Kí n lè gba jíńjà mi dá sí. Kò sọ́ta lórí mi. Ẹ kó sì lọ, ẹ kó sì lọ. Gbogbo ilé ayé yín látọdún tẹ́ ti ń gba ìgbà kò ṣe nǹkan kan fún yín. Ẹ jọ, ó ti fún yín jẹ lánàá. Máa gbé voice note student jáde tí n bá ti ṣe tán. Omíyalé wàá jẹ pálábá ìyà. Ó bó ṣe fún ìyá ìjẹ, ó bó jẹ orí ọ̀rẹ́ jẹ, kò lè dáríjì ẹ. Tí bá tún fẹ́ bá kátà gbogbo ọpọlọ ẹ, tí bá fẹ́ kátà gbogbo ọpọlọ Lizzy, ọmọ ibi tó ti ń jó dùdùkẹ́ dùdùkẹ́, ọmọ ibi tó ti ń jẹ́ dùdùkẹ́ dùdùkẹ́, tó gbé oyún ke síkùn, tó ń jó dùdùkẹ́ dùdùkẹ́, tí gbogbo ayé ń sọ pé congratulations o, congratulations. Mọ̀ pé nínú gbogbo àwọn tó sàn wá ń di ẹ nígbà yẹn, inú wọn ń dùn ní bó ṣe ń jó dùdùkẹ́, because ẹjọ́ ń bully ẹ ni. Ó ti yẹ ẹ mọ̀ pé ẹjọ́ ń bully ẹ ni, inú wọn ń dùn ní. Abẹ́ gbé jáde, wàá fẹ́ la, wàá mọ̀ pé mo ní bastard things. Ìyá ẹ ti gbàgbé, àbí ìyá ẹ ti gbàgbé pé o ti gbóyún ke sínú, o gbé oyún ke sínú, o wá gbé Lizzy sẹ́gbẹ̀ẹ́, o wá ní pé Lizzy oyún ke ló nú sínú ẹ̀. Kò yé ìyá ẹ̀. Òfo ló máa ṣe. Awo ò ṣe yẹn fún ìwọ kọ́ ló máa jáde, ló máa sọ pé ó fẹ́ bú mi. Òfo ló wá ṣe, wá ṣòfò, ó máa ṣòfò ní omi yalé. Ìyá ẹ̀ máa ṣòfò, ó ti yé ìyá ẹ̀. Mi ò fi yín sílẹ̀ báyìí. PMP, I'm telling you, sister mi, PMP is a very good person. Ọlọ́run, PMP bá sọ̀rọ̀ náà ni. Mo dẹ̀ mọ̀ pé the only thing tí PMP máa sọ pé kó dákẹ́. Ó ti yé yín sìn. Àwọn wo ló lè bẹ sọ̀rọ̀? Àwọn tó súnmọ́. Kò ń ṣe étà ló máa sọ fún ẹ pé kó dákẹ́. Àwọn tó súnmọ́ náà ni. Tèmi ṣe lè sọ fún ẹ pé kó dákẹ́, mo make sure pé eléyìí ò bẹ jà mọ́, eléyìí ò bẹ jà mọ́, eléyìí ò bẹ jà mọ́. Gbogbo wọn tí mo follow pátápátá tó ń bẹ jà, mo wọ́n follow wọn gbà tí wọ́n bẹ jà mọ́. Kí ni mo ṣe follow wọn fún? Mò ń wò wọ́n. Ìgbà tí mo dẹ̀ rí pé gbogbo wọn ti dákẹ́, ṣé màá tún máa bá wọn jà lọ ní? Gbogbo wọn ti dákẹ́, gbogbo wọn lọ sórí TikTok, ṣé màá tún follow wọn lọ sórí TikTok? Ṣé èèyàn máa jà lọ ní? Èèyàn máa sinmi now. Why? Gbogbo wọn tí mo follow lórí Facebook, because of you, mo ti unfollow wọn gbà tí mo pé gbogbo wọn ò jà mọ́. Mi ì dẹ̀ like kéèyàn má bẹ jà mọ́, kí wọ́n á máa bẹ́ ní ẹ̀ jà. Ó máa dàbí pé mi mo tún jẹ́ kẹ́ni yẹn máa bẹ́ ẹ̀jà sí. Mo dẹ̀ dákẹ́, mi ì bẹ́ ní yẹn jà mọ́, mi ì update gan, mi ì bú ẹni yẹn gan. Gbogbo àwọn tó fi é sílẹ̀ pátápátá, mo fi wọ́n sílẹ̀, mo unfollow wọn. Wọn ò ní ṣe update síta kí n sọ pé ìwọ ló ń bú. No, ìwọ ló bẹ̀rẹ̀ sí ń gbé gbogbo nǹkan. O rò bí Anamáyọ̀wá ti padà lẹ́yìn mi, padà lẹ́yìn ẹ̀, because gbogbo wọn ò bẹ́ẹ̀ jà mọ́. Why tẹ́mi ṣe máa bá wọn jà lọ? Inú mi ti dùn nínà, inú mi ti dùn pé wọ́n ti fi ẹ́ sílẹ̀. I was so happy pé at last wọ́n fi ẹ́ sílẹ̀. Mi lè fi wọ́n sílẹ̀. That is what God wants. Tó fẹ́ kí n máa jà, kí n máa regret ni. Ó mọ̀ pé tíyàn bá ti ń jà, tíyàn bá ti ń regret, nǹkan ti dé nìyẹn. Ó mọ̀ ní èèyàn bá mi jà, mo dẹ̀ ń bá jà, nǹkan burúkú ni. Èmi ò kí ń jà pé mi ò like kí n jà tán kí wọ́n máa ronú pé why tí mo ṣe jà. Mo ò like ẹ̀. Èèyàn tí ò bú mi, kí n kàn jẹ́ yé máa stage show fún. Èmi ní kinní lọ́kàn mi, èmi ò ṣe. Torí ẹ̀ mo ṣe fi gbogbo wọn sílẹ̀. Mo unfollow wọn, mo unfollow wọn pa, mo unfollow gbogbo wọn pátápátá. Tó bá lọ wo péjì wọn, wọn ní rí mi bẹ̀ mọ́. Mo unfollow gbogbo wọn because wọn bẹ́ẹ̀ jà mọ́. Kí ló wúkọ gé yìí gan? Kò gbèrègbè gan. Mi mọ nǹkan tó ń wo ṣó kò gbèrègbè fún. Mo ṣàlàyé fún ẹ títí pé kò gbèrègbè tó move ẹ, kò gbèrègbè ò lè move mi. Kí ló ń wo ṣó kò gbèrègbè fún? Olóò máa ń ṣépè fún mi ní kò má ta. Yín ò sọ pé kọ́mọ yẹn dákẹ́. Ohun tí ìgbà tí kò gbèrègbè àti Ẹsábọ̀dù jà ló tó dákẹ́. Bá ṣe flag ọmọ yẹn tó yẹ kọ́mọ yẹn dákẹ́ ni, ọmọ yẹn ò dákẹ́. Ó sì fún yẹ ẹ̀sìn, ó fún yẹ ẹ̀jẹ̀ sí. Tání kò gbèrègbè àtẹ́sábọ̀dù ọjà, ó sì máa fún yẹ ẹ̀jẹ̀ lọ nígbà yẹn. Ìgbà tóun àtẹ́sábọ̀dù jà ni ò wá fún ẹ̀jẹ̀ mọ́. Ó ti torí ẹ̀ dákẹ́ náà. Wọ́n ní Anamáyẹ̀wá ṣe dé certificate o. Mo ní fídíò tó ṣe fún Mopélọ́lá o, Princess Mopélọ́lá. Mo ní fídíò tó ṣe o, tó ṣe fún Princess Mopélọ́lá, tó explain bó ṣe death certificate. Mo ní fídíò Kwame tó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n ṣe death certificate fún ọkọ ẹ̀. Mo ní lọ́wọ́, kò yé ìyá. Mo ní fídíò tó ṣe fún Mopélọ́lá tí mo ṣe bẹ́ẹ̀ tó, because one thing lórí social media yìí ni pé ẹ máa wo bó ṣe máa ń ṣe o, ẹ mọ̀ pé wèrè ni wọ́n. Èmi ò ti ń bá wọn ṣe anyway. Ká sọ pé nínú team Esabod ń sìn, èèyàn kan jáde ń bẹ̀, ó ti yé yín, ó bẹ̀rẹ̀ sí ní bú Esabod, ó ti yé yín sìn, ẹni yẹn ti lọ, ẹni yẹn ti ń bẹ́ Esabod jà. Ṣé mọ nǹkan tí gbogbo wọn ń ṣe? Gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí bú ẹni tó kúrò lọ́dọ̀ Esabod, wọn máa bẹ̀rẹ̀ sí ní bú. Ṣé kò yé yín sìn? Ẹni yẹn ò ṣẹ̀ mí mọ́. Bó ṣe ti kúrò lọ́dọ̀ Esabod yẹn, kò sí nǹkan tó ṣe fún mi mọ́. Gbogbo nǹkan tó ṣe fún mi pátápátá, ó ti yọ, because òun àti Esabod ti ń jà. Ọlọ́run ti gbèjà mi jà. Kí ló máa ṣẹlẹ̀? Gbogbo team Esabod ló máa bú ẹni yẹn. Àwọn máa ṣe gang fighting, wọ́n máa ṣe ìgbà tí wọ́n mọ̀ jà, wọ́n mọ̀ jà ní ẹni tó kúrò lọ́dọ̀ Esabod yẹn. Ṣó ti yé yín sìn? Ẹni tó yẹ kán fi sílẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bu, wọ́n máa bàjà. Àwọn team Esabod, wọ́n ń bu, ẹ̀yin náà ń bu. Ẹ ti dọ̀rẹ́ padà. Ẹ̀yin Esabod àti ẹ̀yin team ara yín tẹ̀ ń bu ara yín, ẹ ti dọ̀rẹ́ padà. Kí lẹ wá ń jà fún in the first instance? Ẹni yóò ṣe mí. Bí Mopélọ́lá ṣe fi Dorcas sílẹ̀ báyìí, you want us to come for Mopélọ́lá, but Mopélọ́lá ò ṣẹ̀ mí mọ́ because ó ti kúrò lọ́dọ̀ Dorcas. Kò ṣe mí mọ́, kò nídìí láti come fún. Àtijọ́ sọ, àfi bó ṣe wá fún ṣáà nìyẹn. Àtijọ́ sọ pé ò gbọ́dọ̀ wá fún Mopélọ́lá o, because a fẹ́ gbọ́ tẹnu ẹ̀ o, nítorí pé Mopélọ́lá ò sọ̀rọ̀. Ó fẹ́ kí Mopélọ́lá jáde. Ó ní kí n bọ́ síta, kí n jẹ́ kí Mopélọ́lá jáde. Mopélọ́lá ò ready láti fẹ́ sọ̀rọ̀ because gbogbo ẹrú lójú. Ó wò pé ẹni tóun love, ẹni tóun fún ní support, kan wo nǹkan tó ṣe fóun, kan wo irọ́ tó pamọ́ òun, kan ṣe gbá gbogbo ẹrú lójú. Kwame ló bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, because Kwame is saga person ni. Mopélọ́lá was not a saga person. Kwame is a saga person. Kwame know pé yes, tá bá ti jà, gbogbo àṣírí tó bá wà ń ta la máa sọ. Kwame mọṣẹ́ yẹn, but Mopélọ́lá does not know about it. Mopélọ́lá come outside and start singing. Gbogbo nǹkan yẹn ò like ẹ̀. Ó fẹ́ kí ìgbà tí Sọjí àti Dorcas jà, ó ní pé mo gbọ́dọ̀ sọ fún Sọjí gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, kó wá sọ gbogbo nǹkan tí Dorcas sọ fún, kó wá sọ síta, pé ìyẹn nìkan ló máa fi stop court case ẹ̀ ní Nàìjíríà. Mo ní Sọjí is not a that fair person. I can never say such a thing to Sọjí. Sọjí máa wò pé ṣé léyìí ò ṣe rẹ̀. Wọn kì í sọ owó ọ̀rọ̀ yẹn. Mi ò lè sọ. I can't say it. Ọ̀rọ̀ tí ò make sense. And that is what you want. Ó fẹ́ mọ nǹkan tó wà láàrin Sọjí. Ó fẹ́ kí Sọjí gbé voice note Dorcas síta. Sọjí is gonna do it. Kò sẹ́ni tó máa push ẹ̀ kó ti ṣe. Kò sẹ́ agbógbó aláwà nínú saga àmọ́ bó ṣe máa ń ṣe. Kò sẹ́ni tó máa push ẹ̀ kó tó ṣe. Tí Dorcas bá ṣe jù, Sọjí á gbé voice note. You don't like it nítorí pé gbogbo wọn slow ní ò like ọbẹ̀ sí wá fún wọn. Kò make sense. You think pé lẹ́sẹ̀kẹsẹ̀ tíyàn bá bára wọn jà, èèyàn máa ń gbàṣírí síta? No, ẹsẹ̀kẹsẹ̀ kọ́. Nǹkan ló máa ń wà rántí ẹ̀. Kò yé ìyá. Ó yẹ kí n ti máa play voice note ẹ̀. Kò yé ẹ̀. Nǹkan ló máa wà rántí, wàá push wa títí títí tí voice note yẹn máa fi máa bọ́ síta. Kò ṣe pé èèyàn máa ń ti dé ṣe. But kíní yẹn ni wọ́n fẹ́ kí Sọjí sáré ṣe. Ìdí tẹ́ ṣe tún kọ lẹ́tà míì sí nìyẹn. Nǹkan tí lẹ́tà míì tí bọ̀bọ̀ yẹn fi gba lẹ́tà míì nìyẹn, because kò ṣe. Ó ní pé ó yẹ kó wá clear ara ẹ̀ lórí Facebook ni, kó clear ara ẹ̀ lórí Facebook ni. Ó ní láti clear ara ẹ̀. Òun lè ṣe tún kọ lẹ́tà míì fún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo èèyàn kan ló máa jà tán sìnsìn lọ́ máa sáré máa tú àṣírí síta. You are just a weakened slick. Wàá sì kọ́kọ́ lo ẹni ná, wàá lo ẹnu, wàá máa wo ẹni yẹn, wàá máa wo weapon tẹni yẹn fẹ́ jù sílẹ̀. Ṣé kò yẹ bí mo ṣe fi ẹ́ sílẹ̀ tó da gbogbo tọwọ́ ẹ̀ lẹ̀? Ṣé ńgbà tó da gbogbo tọwọ́ ẹ̀ lẹ̀, ṣé ó ṣe lè tún padà lọ láti lọ kó gbogbo tọwọ́ ẹ̀ tó dà á lẹ̀ yẹn? Ó tún lè padà lọ. Kí ni inú tì tẹ́ ò sọ láti yọjọ́ ìlú sí?
New thing, kò sí new thing kankan. Àṣàmẹ́gun kinní kan, àṣàmẹ́gun, àṣàmẹ́gun, kò sí new thing mọ́. Ó ti da gbogbo ẹ̀ lẹ̀. Wọn ò rí orúkọ mi mọ́ àfi àná tó bẹ̀rẹ̀ sí ní pè mí ní Ìyábọ̀, tó sọ mí di Ìyábọ̀. Bísí, owó tó fẹ́, òun wọ́ owó tó fẹ́ fi ṣe wedding fọ́mọ ni. Bísí, ó ṣe death certificate fún, ó ṣe death certificate fún Láti, ìwọ ló ṣe death certificate fún Láti. Ṣé Bísí àti Fọlá ti ríra wọn sójú rí ni? Ṣé mi ti bá Fọlá rìn lójú títì rí ni tí ó máa fi jẹ́ pé mi mo lọ ṣe death certificate fún Fọlá? Ibẹ̀ ló mọ̀ tí mo pé ó ti ya wèrè, because orúkọ Ìyábọ̀ ò lè pé tó máa fi kúrò láyé, ò lè pe orúkọ yẹn. Ìwọ tó sọ fún wa yí pé Aliu ó ti bá Ìyábọ̀ Òjó sùn rí, èmi tí mò ń sọ fún yín pé kò lè dá fún Aliu. Ìwọ tó sọ fún mi pé Àlàtí ó ti bá Ìyábọ̀ Òjó sùn, pé níjọ́ tí Làtí gbé Ìyábọ̀ Òjó lọ sí hòtẹ́ẹ̀lì, nígbà tí Ìyábọ̀ Òjó bọ́ṣọ ni Làtí rí gbogbo kí lorúkọ kínní tó máa ń tattoo, ni Làtí wá wọṣọ padà, kò wá lè dó Ìyábọ̀ Òjó torí gbogbo tattoo tó yà sára, pé Làtí ti rí wò Ìyábọ̀ Òjó rí. Làtí tí ò jẹ́ èèyàn nu ayé. The same thing tó ń sọ fún Aliu náà nìyẹn, pé Aliu ó ti bá Ìyábọ̀ Òjó sùn rí, ṣó máa da fún Aliu ni? Ó mú ọ̀tá tó fẹ́ kọ́mọ yẹn ní láyé ẹ̀ tí kò ṣe da fún Fọlá, kí lorúkọ ẹ̀, tí ò ṣe da fún Àríkẹ́. Ó wí pé kò lè da fún Aliu náà, ó mọ̀ pé kò da fún Àríkẹ́, òun ló ṣe fẹ́ pa àríyá Aliu náà lórí burúkú ẹni yẹn tó gba deliciously. Please, who is Omiyale? Omiyale is Omiyale's nurse, nurse Piri in United Kingdom. Ṣé kò yẹ yín sìn? Ìwọ ló ṣe aláyé bàjẹ́, aláyé run yẹn wá ṣe show, má bẹ́ẹ̀ ṣe analysis show Omíyalé tó máa gba deliciously. Kò yé ìyá ẹ̀, because ìyẹn ti balẹ̀ ayé ẹ̀ jẹ́. Bó ṣe ṣí ẹ̀ sórí péjì mi, ṣó ti yẹ, máa fún ọ̀rẹ́ mi tó súnmọ́ Ìyábọ̀ Òjó, kò yẹ ẹ̀, because mo mọ̀ yí pé àwọn court wọ́n ti wọ́n nìyẹn ni àwọn court, àwọn gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí social media yìí, ó ní lọ́ọ̀yà ẹ̀ tó máa ń wò. Ó ti yé yín sìn. Ẹbí jíjáde tó bọ́ síta yẹn, àwọn lọ́ọ̀yà ẹ̀, ó ti yé wọ́n ti pè é, ó ti yé yín. Fídíò Omíyalé tó gbé sórí péjì ẹ̀ yẹn, ó ti yé yín sìn. It has cost a lot, it has cost a lot. Ó ti fi Omíyalé bá tiẹ̀ jẹ́ ni, kò ń gbọ́ràn ni. Láti ilẹ̀ ni mo ti sọ fún mo ní pé woman yẹn, be careful with her. It's not somebody you should move closer to. Don't move closer to her. She's a like this, àwọn tó máa ń ṣe bí chameleon yẹn ni. She's not stable. Don't move closer to her. Ó ti yé yín sìn. She go everywhere, bẹ̀lẹ́bẹ̀lẹ́ fún ni. She go everywhere. Tóun àti Esabod tó bá sọ̀rọ̀ lẹ́nìí, she even prefer Esabod than you. I told you. I say any day that you are talking to her, recorded her, because she's a recorder. Kò sẹ́ni tí mo sọ ọ̀rọ̀ wọn fún lẹ́yẹ kankan. Everybody tó wà lórí social media, mo sọ ìwà ẹ fún wọn, mo sọ ìwà wọn fún ẹ. Kò sí speaker náà. Tell me the speaker tó mọ ìwà wọn. I was not lying, I was telling you the truth. I told you that she prefers Esabod than you. Because with Esabod, she have more viewers than orí burúkú tó tẹjọ́ ń ṣe lọ. She prefer to be with Esabod than you. Tóun àti Esabod bá ṣe tán lénìí. Do you understand? Tẹ́sàbọ̀dù bá bọ́ síta, tó bá bó ẹ, ó máa bó ẹ. Because she does not have a direction. Kò ní direction kankan tó ń lọ. Bó ṣe wà ní. Ẹni tí ò ní direction ni. Because hyper tí Esabod máa hype ẹ̀, you are not hyping her like that. Ó like kan máa hype òun gan. Irú èèyàn tó jẹ́ nìyẹn, kọ́ máa sà á, kọ́ máa fún ní àwọn title tí òun ṣe tiẹ̀. Àwọn title tó yẹ pé in the next 10 years kò lè lè bá. Ó like irú hyper bẹ́ẹ̀ yẹn. Everything I told you. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó ti wá cause any pains. Ìwọ náà ti pé show yẹn ti cause any.